Ó ti di àníyàn tó bá ti jẹ́ wípé àwọn nǹkan yẹn ò ní jẹ́ ká lè sin Ọlọ́run, tó jẹ́ pé àwọn nǹkan tá à ń lépa lórí ọ̀rọ̀ ajé àmú tó jẹ́ pé kò wá ní jẹ́ ká lè sin Ọlọ́run, tí ó wà mú ọkàn wa kúrò lọ́dọ̀ Ọlọ́run, tàbí tó jẹ́ wípé tí a bá ń lépa àwọn nǹkan yẹn, á nílò láti ṣẹ́ ìgbàgbọ́ wa tàbí láti má hùwà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run láti lè rí àwọn nǹkan yẹn gbà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àánú yín, ẹ fi àánú yín hàn wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fi fún wa láti tọ́ wa sọ́nà, láti fi ọ̀nà hàn wá nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà àwọn wákàtí ọ̀wọ̀ yìí bí kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ là wá lójú o, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó kalẹ̀, kí ó rinlẹ̀ nínú ayé wa. Ẹ jẹ́ kí gbogbo ohun kan tí a kọ́ lénìí kó jẹ́ láti inú ọkàn yín, kí ẹ lè fi èròǹgbà yín hàn fún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé a wà ní inú ìwé Matthew, a sì wà nínú ìwé Matthew orí 4. Lábẹ́ àkórí ẹ̀kọ́ tá à ń ṣe ní ọdún yìí, òun náà ni àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin. Èròǹgbà wa òun ni láti bẹ̀rẹ̀ àlàyé láti inú ìwé Matthew títí dé inú ìhìnrere Jòhánù. Nítorí náà, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ni. Ẹ já ka ìwé Matthew orí 4. Ẹ já ka ẹsẹ̀ 10 àti ẹsẹ̀ 11 lénìí, ìyẹn ní ẹsẹ̀ 10 àti ẹsẹ̀ 11. Ó ní nígbà náà ni Jésù wí fún un pé, padà kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí a kọ̀wé rẹ̀ pé, Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ kí ó forí balẹ̀ fún, ó nìkan ṣoṣo ni kí ìwọ kí ó máa sìn. Nígbà náà ni Èṣù fi sílẹ̀ lọ, sì kíyèsí àwọn áńgẹ́lì tọ̀ wá, wọ́n sì ń ṣe ìránṣẹ́ fún un. Nínú ẹsẹ̀ tí Bíbélì ta kà yìí, a ní àwọn kókó ẹ̀kọ́ kan tó wà nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn gbólóhùn yẹn, ká fi àwọn gbólóhùn yẹn ká fi ṣàlàyé ẹsẹ̀ tí à ń gbéyẹ̀wò láàárọ̀ yìí. A sọ wípé nínú ẹ̀kọ́ tó gbẹ̀yìn nínú ọ̀rọ̀ tí à ń bára wa sọ nípa ìdánwò Jésù, ó hàn kedere wípé Jésù jẹ́ ẹni tí ó ṣe ìpinnu láti sin Ọlọ́run. Ní inú àwọn ẹ̀kọ́ tá à ń gbéyẹ̀wò yìí, nínú àwọn ìhìnrere, pàápàá jùlọ ìhìnrere Matthew títí dé ìhìnrere Lúùkù, ẹni tó bá ti ń fọkàn tọ́ ẹ̀kọ́ yìí lọ, tó fi ń fọkàn bá lọ, ara nǹkan tí ẹ ó ti gbọ́ tá a ti ṣàlàyé ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a rí nínú àwọn ìhìnrere yìí, àwọn nǹkan tí ó fi Jésù hàn gẹ́gẹ́ bí ènìyàn ni, kò ń ṣe àwọn nǹkan tí ó fi Jésù hàn gẹ́gẹ́ bí Ọlọ́run. Nínú ìwé Jòhánù, a ó rí àwọn nǹkan tó fi Jésù hàn gẹ́gẹ́ bí Ọlọ́run tàbí gẹ́gẹ́ bí àtọ̀runwá. Nínú èdè Gẹ̀ẹ́sì, a pè ní nǹkan tó sọ nípa divine nature, divine nature of Christ nínú ìwé Jòhánù láti rí. Ṣùgbọ́n nínú àwọn ìhìnrere mẹ́ta àkọ́kọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù ń bẹ, àwọn nǹkan tó yẹ pé ó máa ń ṣẹlẹ̀ sí ènìyàn ni. A ó sì rí i pé bí Jésù náà ṣe ń sọ̀rọ̀ ń bẹ, bí ènìyàn ṣe máa ń sọ̀rọ̀ ní. Ìdí ẹ̀ tó jẹ́ kí n sọ yẹn ni wípé tá a bá wo ẹsẹ̀ tí à ń gbé yẹ̀wò yìí, nǹkan tí ẹsẹ̀ yẹn sọ ó ní wípé ẹ wo ìdáhùn tí Jésù Kristi dáhùn nígbà tí Èṣù ń dán wò. Ó sọ wípé Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ kí ó forí balẹ̀ fún, òun nìkan ṣoṣo ni kí ìwọ kí ó máa sìn. A ó rí i pé ìdáhùn rẹ̀ sí Sátánì nìyẹn. Sí nígbà tí Sátánì sọ fún un wípé àkó forí balẹ̀ fún òun, wípé tó bá forí balẹ̀ fún òun o, gbogbo àwọn nǹkan tó ń fi hàn yìí, gbogbo àwọn nǹkan mèremère ayé yìí, gbogbo nǹkan yẹn ni yóò jẹ́ tiẹ̀ tó bá lè forí balẹ̀ fún òun. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń rò wípé ìdáhùn Jésù sí yẹn, ìdáhùn tó ń sọ fún Sátánì ni pé ìwọ gan ló yẹ kó o forí balẹ̀ fún mi, wípé a ti kọ̀wé rẹ̀ pé Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ kí ó forí balẹ̀ fún. Rárá o. Nǹkan tí Jésù ń sọ òun ni wípé òun ò ní ojúṣe gẹ́gẹ́ bí ènìyàn. Díẹ̀ tó jẹ́ kí n sọ pé Jésù ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ènìyàn ni wípé òun ò ní ojúṣe láti forí balẹ̀ fún ẹnikẹ́ni yàtọ̀ sí Olúwa Ọlọ́run. Nítorí náà, ó ń ránra rẹ̀ létí bó ṣe jẹ́ wípé Ọlọ́run nìkan ló tó sìn, àti pé Ọlọ́run nìkan ló yẹ kí òun máa sìn, kí òun ṣe ohunkóhun tàbí nǹkan kí nǹkan tàbí Ọlọ́run mìíràn.
Mo mọ̀ pé tá a bá ń sọ nípa Ọlọ́run mìíràn, pé èèyàn ń sin Ọlọ́run mìíràn, ara nǹkan tó máa ń wá sọ́kàn wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni pé àwa ò ní ṣòro yẹn. Tá a bá tiẹ̀ ń sọ nípa ìṣòro tá a ní nípa sísin Ọlọ́run, kì í ṣe pé bóyá torí pà ń sin Ọlọ́run mìíràn. Tẹ́ bá dénú yàrá mi ní ìsìn, kò ń ṣe pé bóyá ẹ rí ère kan ń bẹ̀ tàbí ẹ rí sìgìdì kan ń bẹ̀ tí mò ń tọ́ epo, mò ń ta epo lé lórí, tàbí nǹkan kan tí mò ń forí balẹ̀ fún níbẹ̀ ní kọ̀rọ̀ yàrá mi. Kò sí nǹkan kan tí mo gbé pamọ́ sábẹ́ bẹ́ẹ̀dì tàbí tí mo gbé sínú wardrobe. Nǹkan tá a máa rò nìyẹn, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó ń pè ní bọ̀rìṣà gangan nìyẹn. Ṣé rí ìbọ̀rìṣà ní í ṣe pẹ̀lú ọkàn? Ṣé rí nǹkan tí à ń wò lójú yẹn, bóyá bí ère tàbí nǹkan tí wọ́n tàbí àwòrán ohunkóhun, ìfarahàn nǹkan yẹn nípa ti ara ni tàbí ọ̀nà kan táwọn èèyàn fi ń ṣe ìbọ̀rìṣà ni. Ìbọ̀rìṣà ọkàn ní ìbọ̀rìṣà. Màá sì fi nǹkan yẹn hàn wá nínú ẹsẹ̀ kan tí mo fẹ́ ká gbéyẹ̀wò yẹn ní ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 19. Ṣùgbọ́n ká tó ṣe àgbéyẹ̀wò rẹ̀, nǹkan tí mo fẹ́ sọ fún wa òní wípé ìdánwò tí Jésù Kristi kojú yẹn nípa wípé kó forí balẹ̀ kí àwọn nǹkan yẹn tó fẹ́ kó sì jẹ́ tiẹ̀. Ẹ rí i pé àwọn nǹkan tí Sátánì fi hàn wípé àwọn nǹkan yẹn ni ó jẹ́ tiẹ̀, tó bá jẹ́ wípé àwọn nǹkan yẹn kò ń ṣe nǹkan tó máa wu Jésù gẹ́gẹ́ bí ènìyàn nípa ti ara, irú nǹkan báyẹn ò lè jẹ́ ìdánwò. Ẹ rántí pé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá mo sọ fún wa wípé nǹkan tí èèyàn ò bá lágbára láti ṣe wípé kò lè jẹ́ ìdánwò fún yàn, mo ṣàlàyé ẹ̀. Ṣùgbọ́n mo tún wá fẹ́ fi kún un wípé nǹkan tí ò bá wù yàn láti ṣe kò lè jẹ́ ìdánwò. Wọn ò lè fi nǹkan tí ò wù mí ṣe, wọn ò lè fi dán mi wò. Oúnjẹ tí ò wù mí jẹ ní ìsìn, kí n máa sọ pé ẹ mọ̀ pé nígbà tí a wà kékeré, ara nǹkan tá a máa ń ṣe ni pé bóyá tá bá a ṣe máa ń ṣe láàrin ara wa, bóyá èèyàn kan wà tó ti jẹ oúnjẹ, ó ti jẹ oúnjẹ tiẹ̀ tán, àwa tá àti ìwà jẹ oúnjẹ wa, a wà máa mú oúnjẹ yẹn, a máa fi sójú báyìí, a máa fi sójú báyìí, a máa fi sẹ́nu láti lè jẹ́ kí ẹni yẹn máa jowú wa, kó máa wò wípé ah, kó sì jẹ́ pé mi ni mo ní oúnjẹ yẹn, kó jẹ́ pé mi ni mo ń gbádùn oúnjẹ yẹn. Nítorí náà ẹni yẹn ó máa fẹ́ láti jẹ oúnjẹ yẹn. Ìdí ẹ̀ ni wípé irú oúnjẹ tó fẹ́ jẹ ni. Ṣùgbọ́n a lè máa ṣe bẹ́ẹ̀. Ẹ pé àwọn ọmọdé tán bá ń ṣe bẹ́ẹ̀, mo rò pé láyé ìsìn wọn lè má máa ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n báwa ṣe máa ń ṣe nígbà táwa ń kékeré nìyẹn. Nítorí náà a lè ṣe bẹ́ẹ̀ fún ọmọ tó bá jẹ́ pé oúnjẹ tá à ń jẹ lọ́wọ́, ọmọ yẹn kórìíra oúnjẹ yẹn, a ní ṣe bẹ́ẹ̀ fún, nítorí pé nǹkan tí ò wù ú ṣe ni, nǹkan tí ò wù ú jẹ ni. Bá bá tiẹ̀ sọ pé a fẹ́ fún un jẹ gan, á fi bẹ́ẹ̀ ni kó tó jẹ. Ká tó wá sọ wípé nǹkan tó jẹ́ wípé kò tiẹ̀ o. Nítorí náà nǹkan tó jẹ́ pé kò wù yàn ṣe, tí ò wù yàn jẹ, wọn ò lè fi dán yàn wò. Nítorí náà fún Sátánì láti lè fi gbogbo àwọn nǹkan tí ayé yìí, àwọn ìjọba ayé yìí, láti lè fi hàn Jésù, a jẹ́ wípé Jésù gẹ́gẹ́ bí ènìyàn nínú ara, gẹ́gẹ́ bí ènìyàn, ṣe àkè mò ń tẹnumọ́ wípé gẹ́gẹ́ bí ènìyàn, torí pé ó wá gẹ́gẹ́ bí ènìyàn ni. A jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ wípé ó máa wù gẹ́gẹ́ bí èèyàn ni, torí pé tí ò bá wù ú kò lè jẹ́ ìdánwò. Nítorí náà nǹkan tá à ń sọ mí báyìí ò ní wípé àwọn nǹkan tó wù Jésù ńlá fi dán wò. Ǹjẹ́ ẹ rí ibi tí ó ti sopọ̀ mọ́ àwa náà wípé tá a bá ń dán wa náà wò, àwọn nǹkan tó wù wá ńlá fi ń dán wa wò. Tiwa lè má jẹ́ wípé bóyá a rí ìran wípé a ìwọ ló jogún ayé, ó lè má jẹ́ pé bó ṣe ṣẹlẹ̀ nínú ìdánwò Jésù yìí ni ó ṣe ṣẹlẹ̀. Báwo ló ṣe máa ń ṣẹlẹ̀? Jẹ́ ká wá lọ sí ìwé Máàkù orí 4 yẹn báyìí. Ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 19 yẹn, ẹsẹ̀ 19, Mark 4:19. Ó ní pé àníyàn ayé àti ìtànjẹ ọrọ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn sì bọ́ sínú wọn, wọ́n sì fún ọ̀rọ̀ náà pa, bẹ́ẹ̀ ni ó sì jẹ́ aláìléso. Ṣé mọ̀ pé tá bá ń sọ nípa àwọn nǹkan tó jẹ́ wípé kò ní jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run, tàbí tí ó jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run téèyàn ń gbọ́ tí ò ní lè so èso nínú ayé ènìyàn, nǹkan tá a tètè tẹnumọ́ òun ni ẹ̀ṣẹ̀. Àbí gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yìí pé ẹ̀ṣẹ̀ ó máa ń mú ìyapa wá láàrin èèyàn àtọlọ́run ni, kò sí rọ́ńbẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ wípé wọ́n yìí kọ́ sára wọn pé ẹ̀ṣẹ̀ ni àwọn. Ìyẹn ni pé kò ń ṣe nǹkan tó yẹ pé a tètè lè tọ́ka sí wípé a ẹ̀ṣẹ̀ lélẹ̀. Ṣé ìpínlẹ̀ ìṣẹ̀ tó máa pé olè, irọ́, panṣágà, àgbèrè, gbogbo àwọn nǹkan yẹn, a kò sí àríyànjiyàn ń bẹ wípé ẹ̀ṣẹ̀ ni wọ́n.
Kò sẹ́ni tí ò mọ̀ wípé ẹ̀ṣẹ̀ làwọn nǹkan yẹn. Ṣùgbọ́n àwọn nǹkan míì wà tó jẹ́ pé iṣẹ́ kan náà tí ẹ̀ṣẹ̀ ń ṣe ni wọ́n ó ṣe, síbẹ̀ àwọn nǹkan yẹn ò ń pera wọn ní ẹ̀ṣẹ̀ nígbà tí wọ́n bá wá sí sàkání wa tàbí nígbà tá a bá ṣalábàápàdé wọn lójoojúmọ́ nínú ayé wa. Kí làwọn nǹkan yẹn? Òun láti kànú ẹsẹ̀ yìí o. Ó pè wọ́n ní kí ni o? Àníyàn ayé. Àníyàn ayé. Àníyàn ayé, ọ̀nà kí là á jẹ, kí là á mu ló máa ń gbà wá. Ṣé mọ̀ yìí pé kò ń ṣe wípé nǹkan tó jẹ́ ojúṣe èèyàn ni, pàápàá jùlọ láti pèsè fún ara rẹ̀ àti mọ̀lẹ́bí rẹ̀, ojúṣe wa sáà ni. Ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ ló wà nù kéèyàn mọ nǹkan yẹn gẹ́gẹ́ bí ojúṣe àti kéèyàn bọ́ sínú àníyàn. Ó ti di àníyàn tó bá ti jẹ́ wípé àwọn nǹkan yẹn ò ní jẹ́ ká lè sin Ọlọ́run, tó jẹ́ pé àwọn nǹkan tá à ń lépa lórí ọ̀rọ̀ ajé àmú tó jẹ́ pé kò wá ní jẹ́ ká lè sin Ọlọ́run, tí ó wà mú ọkàn wa kúrò lọ́dọ̀ Ọlọ́run, tàbí tó jẹ́ wípé tí a bá ń lépa àwọn nǹkan yẹn, á nílò láti ṣẹ́ ìgbàgbọ́ wa tàbí láti má hùwà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run láti lè rí àwọn nǹkan yẹn gbà. Ó ti di kí ni o? Àníyàn ayé nìyẹn. Ó ti dàníyàn ayé mọ́ wa lọ́wọ́. Kò ń ṣe nǹkan kan péré tó sọ nìyẹn. Ó sọ nípa ìtànjẹ ọrọ̀. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, èmi náà fẹ́ lówó. Bí ẹ ṣe ń lówó láyé, èmi náà ò ní. Kò sí nǹkan tó burú ń bẹ̀ pé èèyàn fẹ́ lówó, Ọlọ́run ò bínú sí i. Ṣùgbọ́n nǹkan tí ó tako ìfẹ́ Ọlọ́run ni kó jẹ́ wípé owó yẹn ni ó wà máa ṣe ìṣàkóso ayé wa. Ṣé tí owó bá ti ń ṣe ìṣà tí mo fẹ́ lówó, mo fẹ́ lówó, àwọn ìgbìyànjú, àwọn kìrìkàtà wípé mo fẹ́ lówó, mo fẹ́ lówó yẹn, tó yẹ pé òun ni ó ń ṣe, ló ń ṣe ìdarí ayé wa, débi wípé gbogbo ìpinnu tá a bá fẹ́ pinnu, a kì í fi Ọlọ́run sínú ìpinnu wa, a kì í fi sí Ọlọ́run síbẹ̀, a kì í fi iṣẹ́ tọ́lọ́run pè wá sí tàbí ìfẹ́ Ọlọ́run kò sí lára àwọn nǹkan tá a máa ń ṣàgbéyẹ̀wò rẹ̀ tá a fẹ́ ṣe ìpinnu nípa owó, nípa bá a ṣe rí owó. Tó bá yẹ pé àwọn nǹkan yẹn ò sí ńbẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? A jẹ́ wípé a ti ṣubú sínú ìtànjẹ ọrọ̀ nìyẹn. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, wọ́n yìí gbé orúkọ lérí pé ẹ̀ṣẹ̀ ni àwọn. Ṣùgbọ́n àwọn nǹkan tá a máa ń ṣalábàápàdé lójoojúmọ́ ni bá bá ṣe ń ronú, bá ṣe ń lọ ibiṣẹ́, bá ṣe ń padà dé, bá ṣe ń lọ nú, bá ṣe ń ṣòwò, bá ṣe ń ṣe gbogbo ẹ̀, á ṣalábàápàdé àǹfààní láti ṣubú sínú àwọn nǹkan wọ̀nyí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ mọ̀ wọ́n ká lè ṣọ́ra débi wípé a ò ní ṣubú sí wọn. Nǹkan kẹta tó sọ níbẹ̀ yẹn, ó sọ fún wa nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn, àwọn nǹkan tí ò sáà bá tọlọ́run mu, tó yẹ pé yóò kàn sáà máa wùyàn wípé fún àpẹẹrẹ ní ìsìn, èèyàn lè máa ní ìfẹ́ láti jẹ́ pé ẹni tó ń ka Bíbélì, tó ń ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n èèyàn ò nífẹ̀ẹ́. Ẹlòmíì wà tó yẹ pé láti máa gbọ́ ìròyìn, láti máa pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, tó yẹ pé àwọn nǹkan kò sẹ́sẹ̀ ń bẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ẹ rí i pé gbogbo àwọn nǹkan tí mò ń sọ yẹn, àwọn nǹkan tó yẹ pé a lè pè ní ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n ó sọ pé ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn, àwọn nǹkan tó gbogbo nǹkan tó bá sáà ti jẹ́ nǹkan mìíràn yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run, yàtọ̀ sí ìsìn Ọlọ́run, àwọn nǹkan bẹ́ẹ̀ lẹ́ni ẹ ó nífẹ̀ẹ́ sí. Ẹ rí i pé ẹlòmíín wà tó jẹ́ pé tó bá wà lórí ayélujára, tí wọ́n bá ń tó bá rí àwọn celebrity, á dúró ń bẹ̀, á máa wò wọ́n, á máa gbọ́ wọn, á máa rẹ́rìn-ín. Tó bá ti gbé kúrò ń bẹ̀ yẹn, nígbà tó bá tún gbé sí àbóyá ìròyìn kan tó ti dé o, á tún kà á, á tún wò ó, kí ni ìròyìn yẹn? Tó bá pé nǹkan kan, ẹnìkan tó ń gbé fídíò kan jáde pé báyìí ni wọ́n ṣe máa ń ṣe nǹkan báyìí ní ìsìn, ẹ jẹ́ ń kọ́ yín bí ẹgbẹ́ bí wọ́n ṣe máa ń ṣe, á wò ó, á sì gbọ́ oríṣiríṣi nǹkan sáà ni ó wò. Ṣùgbọ́n nígbà tó bá wá scroll, tó scroll débi tá a bá ti ń wàásù, kíá ni ó gbé kúrò ńbẹ̀, tàbí kó lo bóyá bí ìṣẹ́jú àyá bíi mélòó kan, kíákíá ti gbé kúrò. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ìfẹ́kúfẹ̀ẹ́ nǹkan mìíràn, ìfẹ́ sí nǹkan mìíràn tó yàtọ̀ sọ̀rọ̀ Ọlọ́run. Kéèyàn má nífẹ̀ẹ́ sí Ọlọ́run, kó yẹ pé nǹkan mìíràn ló fẹ́ràn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú, a ó mú àkórí ẹ̀kọ́ mìíràn, ṣùgbọ́n nínú ìwé Mátí orí 4 yìí, òun náà la ó sì wà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.